Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa fi owó kún owó àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù Abubakar ló ti sọ̀rọ̀ lórí ìdájọ́ tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ṣe àgbékalẹ̀ rẹ̀ lónìí. Àwọn àgbáríjọ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde ìlú òfararọ lórí ikú ẹnìkan lára wọn ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ẹgbẹ́ ASUU ni wọ́n ti sọ di mímọ̀ wípé owó oṣù èyí tí wọ́n san ni kò ní gbé igi dínà ìyanṣẹ́lódì èyí tí àwọn fẹ́ gùn lé. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọwọ́ ti bá ọmọ kan èyí tí ó ṣekú pa bàbá rẹ̀ nítorí aáwọ̀ tó wáyé nínú mọ̀lẹ́bí wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ pé wọn kò gbọdọ̀ fojú kéré orílẹ̀‐èdè Togo. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ni ó ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láìpẹ́ ni yóò kéde àfikún owó oṣù fún àwọn ọmọ ológun ní orílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde yìí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ ni wọ́n gbérúfẹ́ ìgbésẹ̀ yìí láti mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ológun lókùnkúndùn fún ìfarajìn wọn. Bákan náà ni ó sọ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé wípé tẹ́lẹ̀ ni wọ́n san owó tó tó 49,000 fún àwọn ọmọ ológun, ṣùgbọ́n báyìí wọ́n ti sún sí 100,000 náírà lásìkò tí òun jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò. Ọ̀gágun Christopher Musa sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé àwọn ìgbésẹ̀ kan yóò sì máa wáyé fún àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ rẹ̀ wípé nìkan bí ọdún 2 sẹ́yìn ni òun pè fún irúfẹ́ ìgbésẹ̀ yìí tí ó sì ti wá sí àṣeyọrí, wípé ní báyìí ó wá kù sọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti kéde rẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú ADC, Àtíkù Abubakar, ni yóò ti ṣe ìtẹ́wọ́gbà ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn látàrí bí wọ́n ṣe dá ẹgbẹ́ òṣèlú rẹ̀ padà wípé wọ́n lè kópa níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Nínú àtẹ̀jáde yìí tí tó wáyé ní òní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun láti ọ̀dọ̀ olùrànlọ́wọ́ Àtíkù Abubakar, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Shuaibu, ni ó ti sọ di mímọ̀ pé ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn jẹ́ ìdájọ́ òdodo èyí tí ó lọ pẹ̀lú ìwé òfin àti ààbò fún ìṣèjọba àwarawa. Àtíkù Abubakar sọ di mímọ̀ pé ìdájọ́ yìí ti fi hàn wípé ẹ̀ka ètò ìdájọ́ ni ó sì jẹ́ ìrètí fún àwọn ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní báyìí ìdájọ́ náà ló ti sọ di mímọ̀ pé àwọn ẹgbẹ́ òṣèlú èyí tí wọ́n ti gbégi dínà láti má fi ara hàn níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ gíga ṣe ti gbé ẹjọ́ náà kalẹ̀ sẹ́yìn, ní ó ti wá di ohun tí wọ́n ti yí padà báyìí, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe sọ di mímọ̀ pé kò sí àwọn ẹ̀rí májẹ́mìnìṣó láti ọ̀dọ̀ àwọn tí wọ́n tako irúfẹ́ ìgbésẹ̀ náà, àti pé ilé ẹjọ́ náà kò fi àyè gba àwọn ẹ̀rí láti ọ̀dọ̀ àjọ elétò ìdìbò INEC. Nítorí náà ni wọ́n fi dá ẹjọ́ náà nù. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, NANS, ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun bu ẹnu àtẹ́ lu ìpani tí ó wáyé sí ẹni tí ń ṣe akẹ́kọ̀ọ́ obìnrin tó wà ní ìpele àṣekágbá ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe DS Adégbènrò Ìtorí Ewékòró ní ìpínlẹ̀ Ògùn lásìkò ìdigunjalè kan èyí tí ó wáyé lóru mọ́jú ní ìlú Eruku. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé olóògbé yìí ló jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele àti ṣetán tó fẹ́ ṣe ètò ìdánwò rẹ̀ ní ọjọ́ mélòó kan sí ìgbà tí a wà yìí. Wọ́n ní wọ́n yìnbọn pa ní òru mọ́jú lásìkò tí ohun tó dàbí ìdigunjalè wáyé. Ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n tún fi ara pa látàrí ìṣẹ̀lẹ̀ náà. Eléyìí ló yọrí sí ìwọ́de láàrin àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n fi gbé igi dínà ojú ọ̀nà Èkó sí ìlú Abẹ́òkúta, tí wọ́n sì fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú pópó. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ náà, Owó Ìgbè Blessing ni ó sọ ọ́ dímọ̀ pé ẹlòmíín ni wọ́n gé létí, ẹlòmíín sì fi ara pa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe di èrò ilé ìwòsàn. Bákan náà ló mẹ́nuba ẹni tí wọ́n ṣekú pa. Ó wá ké fún àtìlẹ́yìn láti ọ̀dọ̀ ìjọba wípé kí wọ́n ṣe ìpèsè ètò ààbò tó múnádóko fún àwọn, wípé tí ètò ààbò bá wà, ó ṣeé ṣe kí irúfẹ́ nǹkan wọ̀nyí má bàa ṣẹlẹ̀. Ẹgbẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà, ASUU, ẹ̀ka ti ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Ajásin ní Àkúngbá Àkókó ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé sísanwó àjẹ́lẹ̀ owó oṣù àwọn ìyẹn ò ní gbégi dínà àwọn ọmọ ẹgbẹ́ kí wọ́n má gùn lé ìyanṣẹ́lódì ní ìpínlẹ̀ Ondo. Ẹgbẹ́ yìí ni wọ́n sọ eléyìí di mímọ̀ wípé àwọn ti wà ní ìpele àṣekágbá láti tẹ̀síwájú fún ìyanṣẹ́lódì tuntun nígbà tí àwọn dúró de ohun tó dàbí fífi ohun tẹ̀lé láti ọ̀dọ̀ àwọn adarí wọn lókè lọ́hùn-ún, wípé tí àwọn bá ti rí eléyìí, àwọn yóò tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti ìyanṣẹ́lódì ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì tó jẹ́ ti ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ wọn tí ó tún jẹ́ alága ASUU, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Bolúwájí Òṣòdì, ni ó sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ni ó ti bu ọwọ́ lu owó àjẹ́lẹ̀ oṣù fún àwọn olùkọ́ wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ò tí ì gbọ́ kankan, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé àwọn ò ní gùn lé ìyanṣẹ́lódì àfi tí ìjọba ìpínlẹ̀ Ondo bá mú ìlérí tí wọ́n ṣe fún àwọn ṣẹ. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé arákùnrin kan ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti bá látàrí bó ṣe ṣe ikú pa bàbá rẹ̀ pẹ̀lú àáké lẹ́yìn awuyewuye kan tó dàbí aáwọ̀ nínú mọ̀lẹ́bí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní agbègbè Katsina Àlà, ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní ẹni tí ń ṣe Zagazola Makama ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ní alẹ́ àná. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó wáyé ní ọjọ́ 25 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí ni wọ́n fi rí ọwọ́ tó ọkùnrin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé nítorí aáwọ̀ kan èyí tí ó wáyé láàrin òun àti bàbá rẹ̀ ni ó fi gba ẹ̀mí lẹ́nu bàbá rẹ̀. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti wà ní àkóló àwọn ọlọ́pàá níbi tí iṣẹ́ ìwádìí ṣì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles orílẹ̀ Nàìjíríà, Abdul Maikaba, ni ó ti kọjú àfojúsùn rẹ̀ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì níbi ìdíje WAFUB tournament èyí tí ó ń lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ kojú orílẹ̀-èdè Togo. Ẹ má gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti gba irúfẹ́ ife ẹ̀yẹ yìí gbẹ̀yìn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó ti wáyé kẹ́yìn pẹ̀lú àmì ayò 4-2 tí wọ́n fi na orílẹ̀-èdè Ghana ní àná òde yìí. Ẹni tí ń ṣe Muiz Adeleke Ọláyẹmí Àyìnlá Ọ̀ràrò Isaac ni wọ́n mi àwọn fún orílẹ̀-èdè Nàìjíríà. Maikaba ni ó ti wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn fẹ́ tẹ̀síwájú lọ sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin tí àwọn bá kojú orílẹ̀-èdè Togo ní ọjọ́bọ̀ Thursday. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Togo ni wọ́n nà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ pẹ̀lú àmì ayò 1-0. Akọ́nimọ̀ọ́gbá wọn ló ti wá sọ di mímọ̀ pé gbogbo ohun tó bá gbà làwọn yóò fi fún láti rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Togo láti lè tẹ̀síwájú lọ síbi ìdíje tó kàn. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Eré o, ètò kàbìtì.